Irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Ọwọ́ ẹ ló wà. Méjèèjì irọ́ ni wọ́n ń pa o.
Irọ́ ni wọ́n ń pa.
Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayò ní.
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 Ọlọ́ bàbá Davido. Bàbá Adéwálé. Èdè ní dọ́là rẹ̀ yìí. Èèyàn ta ní kó dá òde. Bẹ́ẹ̀ tọ́jú Dr. Adémọ́lá. Ọ̀ọ́nì òrìṣà ní kí ẹ. Onílé òrìṣà. Adédèjì wọ́n ní kí ní kọ́ o.
Kilarigbo TV.
Èèyàn tó yálẹ̀ ẹ̀dá òun burúkú àwọn yọ̀ọ̀rù wọn ṣe. Adédèjì. Èèyàn tó yálẹ̀ ẹ̀dá òun burúkú àwọn yọ̀ọ̀rù wọn ṣe. Ọmọ ayọ̀ ọlámilẹ́ẹ̀dẹ́. Bọ́sù ṣe tóbi tó yẹn. Àìdè láyé tí tipẹ́tipẹ́. Làwọn ti ń wá sẹ́jẹ̀ wá sí Àyìndé. Bọ́dún bá ti yọ báyìí, àwọn àtàdé tún yí. Àyìndé làbà Atlanta arábá ń bí. Ẹ̀ẹ́dẹ̀ la máa mórílé. Torí sí àkà mi Adétúnjì Pacific Dèjì. Òde ní dọ́là rẹ̀ yọ. Èèyàn tó yá lẹ̀ ẹ̀dá òun burúkú àwọn àyọ̀rú wọn ṣe. Adédèjì, àṣẹ wọn ní kọ̀ọ̀rọ̀ àtúnṣe wọn ní gbangba. Ọlá bàbá David, bàbá David ọmọ mi Dèjì. Yóò dá fún ọ tí ọkọ̀ Adédèjì o. Yóò dá fún ọ tí ọkọ̀ Adédèjì. Balógun dòdò dáwà Adédèjì. Dèjì gbogbo ọ̀rọ̀ ẹ sọ àwọn gbogbo bá ń kọ́. Balógun ìlú Ẹdẹ.
Gbogbo ọ̀rọ̀ ẹ náà sọ, báwo lè kó bá ń kọ́.
Olùkọ́ra kíní kan ò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ náà sọ, báwo lè kó bá ń kọ́.
Adédèjì ọmọ Adélékè ìlú Ẹdẹ.
Gbogbo ọ̀rọ̀ ẹ náà sọ, báwo lè kó bá ń kọ́.
Ọmọ Táyọ̀ ọ̀rá ó sì lè tọ̀ yóò ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ náà sọ, báwo lè kó bá ń kọ́.
Dèjì bàbá Davido.
Bàbá Davido.
Olùkọ́ra bàbá Davido.
Bàbá Davido.
Dèjì ọmọ Adélékè.
Davido.
Bàbá Davido.
Bàbá Davido.
Oṣù tọ́jú gómìnà.
Davido.
Bàbá Davido.
Bàbá Davido.
Irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Adédèjì irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Ọwọ́ ẹ ló wà. Dédèjì irọ́ ni wọ́n ń pa o.
Irọ́ ni wọ́n ń pa.
Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayò ní.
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 Ọlá bàbá Davido. Bàbá Adéwálé. Èdè ní dọ́là rẹ̀ yìí. Èèyàn ta ní kó dá òde. Bẹ́ẹ̀ tọ́jú Dr. Adémọ́lá. Ọ̀ọ́nì òrìṣà ní kí ẹ. Onílé òrìṣà. Adédèjì wọ́n ní kí ní kọ́ òníṣẹ́ ẹ. Dèjì máa jayé ẹ. Ìyàkó ní ẹ tẹ̀. Òṣìkò ní ẹ ká. Ìyàkó ní ẹ ká. Débọ́lá àbúrò nígbà Adélé. Àbúrò nígbà.
Níkà.
Adélékè Démọ́lá.
Àkọ́ọ̀dù ọ̀pọ̀pọ̀pọ̀. Dọ́mọ́lá àbúrò oríta.
Adélékè Démọ́lá.
Dọ́mọ́lá jayé pẹ́, jayé pẹ́, jayé pẹ́.
Ó sì jayé pẹ́.
Adémọ́lá wájà ayé jù báyìí lọ.
Ó ti jayé pẹ́.
Ta ló ń ṣàgídí ṣàgídí? Dọ́mọ́lá kọ́lá dìtẹ̀ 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 dìtẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ Adélékè Adémọ́lá. Sọ pé kiri kò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ Adélékè Adémọ́lá.
Fọ́tì ní kí ẹ Jésù Kristi mi àti Bọ̀sùn. Àwọn tàbújá wọ́n ní kí n kí ẹ Bọ̀sùn. Jésù Kristi mi àríyá pẹ̀lú fọ́tì mi wọ́n ní kí n kọ́ bá kábíyèsí Ògúnwùsì. Àkàndé òhàyè. Káàbọ̀ sílé, káàbọ̀ sílé, Àkàndé Ògúnwùsì.
Káàbọ̀ sílé o.
Àwọn bàbá bàbá ń pa.
Káàbọ̀ sílé o.
Ọkọ̀ pápá lèmi àyọ̀bá.
Káàbọ̀ sílé o.
Ọ̀nìrìṣà.
Káàbọ̀ sílé o.
Ṣìnì àgbáyé mọ̀ pápá.
Káàbọ̀ sílé o.
Kábíyèsí òkè la. Abọ́lárì mo kì í yín. Bàbá wa ẹ̀ẹ́dẹ̀ níjọba rẹ̀ yìí àwọn bá ń bí. Bàbá ọ̀nàrẹ́bù káṣọ pé ẹkú àdúró ti mo dúpẹ́dúpẹ́ kábíyèsí. Ẹkú àdúró tì gbogbo ẹbí Adélékè. Bàbá wa gómìnà ní kọ́mà. Àkàndé Ògúnwùsì. Ayé mi bẹ̀rù bá ẹ̀jẹ̀. Wọ́n ti bẹ̀rù ara wọn ẹ̀jẹ̀. Ẹlẹ́nu dúdú ṣàlàyé ẹ̀rù ayé kì í pàdé mú. Wọ́n fi ń pàdé òkun. Adé tí wàá máa kú. Òṣùmọ̀ rẹ̀ súnmọ́ sẹ́ni. Òkú mọ́ ló tún kú mọ́ bàbá. Àkàndé ọ̀rìnrìṣà. Mo dúpẹ́ ọ̀la o. Mo dúpẹ́ ọ̀la o. Òun ni yèyé gómìnà. Yèyé Ọ̀ṣun. Òun ni yèyé gómìnà. Ọmọ yàrá àgbẹ̀rẹ̀. Mo dúpẹ́ ọ̀la o. Mo dúpẹ́ ọ̀la o. Deputy Speaker, ó ní kí n máa kí ẹ. Mo dúpẹ́ ọ̀la o. Wùmí ọmọ jẹ́ èèyàn. Àwọn àgbà òṣèlú. Wùmí. Látàyé alálùmọ́lẹ̀, ó ní máa kí ẹ. Mo dúpẹ́ ọ̀la o. Yèyé gbogbo Ọ̀ṣunmọ́ni. Yèyé gbogbo
Ọ̀ṣunmọ́ni.
Mo dúpẹ́ ọ̀la. Yóò dá fún ọtí ọ̀pọ̀. Ọmọ yọ̀ọ́ máa dé lẹ́kẹ̀ẹ́. Ẹ̀jẹ̀ pẹ̀lú àárọ̀ kù. Ajílàlá. Ọmọ ajílàlá.
Kí ẹ. Ọmọ kékeré ni wọ́n. Bákan. Egungun jọ bí. Báwo lẹ bẹ́ẹ̀ni mi, bẹ́ẹ̀ni mi. Bèbí ló àwẹ̀lẹ̀kẹ̀. Bàbá àwẹ̀jì, bèbí ló àwẹ̀lẹ̀kẹ̀. Ẹgbẹ́ bàbá òkú. Bèbí ló àwẹ̀lẹ̀kẹ̀. Ẹ bá mi kọ́kọ́ Chioma. Ọmọ Tadélékè lẹ́tẹ̀. Wá ṣerú ẹ̀ fọ́mọ. Wá ṣerú ẹ̀ fọ́mọ. Egungun ní kí kí ẹ̀ bẹ́ẹ̀ni. Ọmọ Tadélékè lẹ́tẹ̀. Bèbí ló àrẹ́lẹ́kẹ̀. Ọmọdé méjì wàá ṣerú ẹ̀ fọ́mọ. Ó yá ká lọ sẹ́ẹ̀dẹ́. Ó yá ká lọ sẹ́ẹ̀dẹ́. Dábìlà, ó yá ká lọ sẹ́ẹ̀dẹ́. Torí ìdèbí ló àrẹ́lẹ́kẹ̀. Ọkọ̀ sùwìtì ní Chioma. Ó yá ká lọ sẹ́ẹ̀dẹ́. Bèbí ló. Bèbí ló. Ẹ bá mi kọ́kọ́ Chioma. Ẹ kọ́kọ́ Chioma. Ẹ bá mi kọ́kọ́ Chioma. Bàbá èjì rẹ̀ ọmọ méjì. Ọmọ Dèjì Adélékè. Ọmọ bàbá olówó Dèjì Adélékè. Ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Bébí ọmọ bàbá olówó. Ìjọba wà lásán. Bébí Ekújọbí ní kí ẹ. Ìjọba wà lẹ́sẹ̀. Ìyá ká jọjọ́. Jẹ́ ká jọjọ́. Bébí ìjọba wà lẹ́sẹ̀. Ọkọ̀ sì ní bí ní tiẹ̀ mọ́. Jẹ́ ká jọjọ́. Ọ̀tún ẹ̀dá ní kí ẹ. Bébí ìyá jẹ́ ká jọjọ́. Ọkọ̀ sì wí tí ní tiẹ̀ mọ́. Wàá ṣerú ẹ̀fọ́ mọ́. Bébí mi. Ọmọdé méjì lélẹ́kẹ̀. Ọmọdé méjì lélẹ́kẹ̀.
Ẹ̀jẹ̀ màkú àròkù. Ọmọ jíjà láọ̀. Àwọn ọmọ jíjà láọ̀. Ẹ jẹ́ ká ṣeré lọ sẹ́dẹ̀. Ẹ jẹ́ ká ṣeré lọ sẹ́dẹ̀. Kò ní bàjẹ́ ọlọ́run o. Ẹ bá mi kọ́kọ́ ṣé máa. Bẹ́ẹ̀ni mi. Oyè tó yẹ dàbú ẹ̀yìn lọ́gbà. Ṣé máa bù ẹ̀yìn lọ́gbà? Adélékè bù ẹ̀yìn lọ́gbà. Chukwu gọzie m niile. Chukwu gọzie m niile. Chukwu gọzie m niile. Ọmọdé lẹ́kẹ̀lẹ́kẹ̀. Àkọ́kọ́ tí ọmọ ẹ̀. Bàbá bàbá tó ní ẹ lọ́pọ̀ ayọ̀ ọlọ́bí. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn ọ́. David. David, gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Etí ọmọ dábìlà kò sọ fún David, gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn ọ́. Ọmọ dàbílà nínú ìjẹ̀bú òde. Sọ̀bù sọ̀bù, sọ̀bù sọ̀bù, sọ̀bù sọ̀bù, sọ̀bù sọ̀bù. Ọkọ̀ ṣẹ́ máa bèèrè bí ó ṣe. Ọkọ̀ ṣẹ́ máa bèèrè bí ó ṣe. Ọkọ̀ ṣẹ́ máa bèèrè bí ó ṣe o. Ọkọ̀ ṣẹ́ máa bèèrè bí ó ṣe. Bèbí náà Adélékè. Olúwayé Fújì. Ayé ẹgbẹ́ tí yín. Táíwò láti France. Adétutù láti UK. Shakira láti France. Hamsa láti UK. Yínká láti UK. Bukky láti UK. Rẹ́mi láti UK. Àti mo ti yàtú mo kì í yín. Ẹ ṣerú ẹ pọ̀mọ́ tẹ̀yìn. Owó tẹ̀ ní ilẹ̀ náà. Àìlè ó tẹ̀lé lọ́rùn owó tẹ̀ ní ilẹ̀ náà. Ẹ̀yin ti France, ìlú mi ni owó tẹ̀láwọ̀ yìí ní France. Owó tẹ̀ ní ilẹ̀, owó tẹ̀ ní ilẹ̀ náà. Àìlè ó tẹ̀lé lọ́rùn ọmọ ṣáàkì. Ayọ̀ ìbò Faransé, ayàtọ̀ ìbò ní Kristo.
Kí la rí gbọ́.